Ní a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó tiẹ̀ jẹ́ pé ìyá ẹ má máa sọ jama kẹ̀tì máa ń sọ̀rọ̀ o. Wọn àdẹ̀ kí n taka sẹ́yìn níbi tí máa ti ń sọ̀rọ̀ o. Church àwọn local breed náà ti ń sọ gbogbo yẹn o. If I hear such language, I will drive you out. This is a church where we talk about reality. How many of you enjoy that little section? Listen to me. You know what? Because before my arrival, you have preached, you have shouted, you have prayed. Two, when I came, you have danced. I have to calm you down. You are learning, I have to know. Ẹlòmíì wà, wọ́n máa gbọ́ pé ṣé ó dẹ̀ wà láyé. Á ní mọ́mí ẹ̀dá wọn ti ya wèrè. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn kú. Olúwa, má jẹ́ kán gba ọpẹ́ mi ṣe. Èmi tí mo ní ọpẹ́ ni mo fẹ́ ṣe ọpẹ́ mi. Tí ohùn ẹ bá lè jáde gan, èyàn ni pé lóòótọ́ náà nígbà ọpẹ́ ṣe o. Open your mouth and pray. My Father, my Father. Bọ́ sórí ìlú ẹ. My Father, my Father. In Jesus' name we have prayed. Gbogbo wọn táwọn obìnrin máa ń sọ ni, èmi tí mo jìyà lórí ọmọ ni wọ́n jèrè ọmọ. Òtítọ́ mi ò ní kọ́kọ́ rin ẹ̀. There's some music I don't like, the look, the sound too traditional. And when you sing it in this part of Alagbado, ah, o ti ṣí wọn lẹ́nu yẹn. That's why I asked you to change your sense of dress. When you're coming to church, make every day important. I can't like you to back on worship church. I can never like you. Any day, every day before God is a special day. That's when you have appointment with destiny. Tí lọ́ọ̀yà bá ní kó wá wà dírẹ́sì lọ gidi. Tẹ́lẹ̀ olórí ẹ bá ní kó wá pàdé òun, wá wọṣọ, wá yá gèlè, ó lọ pàdé Ọlọ́run wà kísà. Joshua tó wọ àkísà gan, àbí nínú Zechariah chapter 3, iwájú Ọlọ́run ló wà, aṣọ èrí ló wà lọ́rùn ẹ̀. Ó ní kó bọ̀ kó tó rà àánú gbà. Ọjọ́ yẹn ní dé kí n look jagajaga lọ ṣọ́ọ̀ṣì. Kò dẹ̀ sẹ́ni tí ò kí ń gbàgbéra àti máa ṣe dáadáa. Wà kàn wọ́n wo èyí tí mo wọ̀ ẹ́ náà jẹ́ ń lọ ṣòro yàrá. Ìgbà wo ló mọ̀ táńgẹ́lì yẹn máa dé? Áńgẹ́lì yẹn dẹ̀ rí ẹ lánàá wọṣọ dáadáa. Ọlọ́run dẹ̀ ti sọ pé padà lọ bá o, aṣọ dáadáa ló tún máa wọlé ni o. Akọ̀dé abájá làmí àlọ́run á nírọ̀ o, sí dídí mo rí o. Ọlọ́run á nínú padà lọ. Ah, má bínú, mo ti rí jàlábíà bẹ́ẹ̀. I'm sorry, my dear. Come, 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 come. Sorry, jàre. Sorry. Your jalabia is even beautiful. God bless you. It's good. I like this jalabia. It's nice. Ẹ jẹ́ gbàdúrà kí ọdún yìí tó dé dajì, Olúwa jẹ́ kí ààyè ọpẹ́ yọ fún mi. Má jẹ́ kẹ́nìkan sọ́jú ẹ lọ sọ́dàdúrà. In Jesus' name we have prayed. This is the last one. But you enjoyed yourself, right? I gotta go now. Olúwa jẹ́ kí gbogbo àwọn tó ń dúró de ẹlẹ́yà mi rí ògo rẹ lára mi. Ayé ń retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ, Olúwa. Jẹ́ kí gbogbo ènìyàn tó mọ̀ mí mọ́ o, kí wọ́n rí ògo rẹ lára mi, nánà mi, nílé mi àti nídìílé mi. Wá tún mi ṣe. Wojú mi dáadáa. When I started ministry, when I joined Celestial, everybody in my family never placed no value on me. They said he has gone, we want to see what's going to bring back. But today, God has been so faithful.
Some people will see me, they will say, "Eh, Wàsíù, ṣé wọ́n rèé?" Èmi náà ni.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ àṣẹ àkọ́kọ́ rẹ̀, kí ọ̀sẹ̀ yìí tó jálẹ̀ ló máa rí ọwọ́ yọ. Gbogbo ibi tó ti yẹ̀yẹ́ rẹ lánàá lolúwa máa ti sọ ẹ́ di pàtàkì. Gbogbo òkúta tó dá a dúró lolúwa yóò gbé kúrò. Òjò ọ̀là tó ṣú nílé bàbá rẹ, ilé rẹ ló máa rọ̀ sí. Òjò àánú tó ṣí ní agbègbè rẹ, ọ̀dọ̀ rẹ ló máa rọ̀ sí. Gbogbo aninilára ni yóò jìnnà sí ayé rẹ. Gbogbo ẹni tó fi ẹ̀ṣẹ̀ sí ni yóò tẹríba níwájú rẹ. Gbogbo ẹni tó fẹ́ kó sunkún ló máa gbẹkún rẹ sùn. Bí ọ̀run ṣe jìnnà sí ilẹ̀, bẹ́ẹ̀ ni ìbànújẹ́ yóò jìnnà sí ọ. Bí ọ̀run ṣe jìnnà sí ilẹ̀, bẹ́ẹ̀ ni ìdààmú yóò jìnnà sí ọ. Ikú kò ní mọ ilé rẹ. Àìsàn kò ní mọ ilé rẹ. Aṣọ ọ̀fọ̀ kò ní bá ẹ mu. Kò ní yẹ ọ́, kò ní yẹ ẹ́. Aṣọ ìpọ́njú kò ní yẹ ẹ́. Aṣọ òṣì kò ní yẹ ẹ́. Aṣọ ìdààmú kò ní yẹ ẹ́. Aṣọ àmúbọ́ kò ní yẹ ẹ́. Látẹni lọ, ire ò tún bọ́ sọnù lọ́wọ́ rẹ mọ́. Látẹni lọ, ò tún ṣàṣedànù mọ́. Látẹni lọ, ìpọ́njú ò tún jẹ́ tiẹ̀ mọ́ o. Ní orúkọ Jésù, ìwọ ni ẹ̀rí kàn. Wàá rí àánú gbà, wàá rí ògo lò. Ò ní kúkú òjijì, ò ní gbọ́jọ́ lọ́jọ́ lọ. Lágbègbè rẹ wá kí ẹ kú oríire. Jésù Olúwa wa.
Can I prophesy? I just want seven amen. Between now and next Monday. Favor that you are not expecting from anybody. Your most thunderous seven amen, the favor will locate you.
It is your turn to celebrate.
Can somebody shout, "I believe"?